Ẹ rí àwọn tó create Nàìjíríà, àwọn náà mọ̀ pé ìkà làwọn ṣe fún ìran Yorùbá, nítorí pé tó bá jẹ́ pé wọ́n fi wá sílẹ̀ bí Elédùmarè ṣe dá wa nígbà tí àwọn òyìnbó dé before the 1914 amalgamation, probability wà pé àwa náà máa ní airline tiwa tí a máa pè ní Yorùbá Airline or Odùduwà Airline. Ìwọ náà wá máa bi rẹ pé níbo ni gbogbo ẹ̀ ti go wrong? Ibi tó ti go wrong kò ju pé nígbà tí British dé, a gbà wọ́n lálejò, a rò pé èèyàn ni wọ́n, àmọ́ wọ́n wá tẹ̀ kó wa lẹ́rú nìkan, wọ́n ṣẹ̀ tún wá kó wa papọ̀ mọ́ àwọn elédè míì, ẹlẹ́yà míì tí a mọ̀ sí Nàìjíríà lénìí. Nàìjíríà ní elédè tó jẹ́ over 370, and 370 yẹn, tí a bá wò lọ wò bọ̀, a rí i pé language tí gbogbo wa ń sọ ó yàtọ̀. Èyí tèmi ń sọ ó yàtọ̀ sí èyí tí gbogbo 369 tó kù ń sọ. Nígbà tó ṣe yẹn tán ní 1914 amalgamation, which is almost about, ká sọ pé bíi 108 years ago. Nígbà tó máa di 1959, kó tó di pé wọ́n fún wa ní independent tí a jà fún náà ni o, wọ́n ṣẹ̀ tó wá rig election yẹn. Ó mọ bó ṣe rig election yẹn? Bó ṣe rig ẹ̀ ni pé wọ́n fún àwọn ilẹ̀ Haúsá, wọ́n inflate numbers wọn through census, so North wá ní more population ju gbogbo àwọn tó kù lọ. Wọ́n wá gbé agbára lé àwọn Haúsá, but lẹ́ni nísìn, Haúsá gan, àwọn Bòròró, àwọn Fúlàní, àwọn tí hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwa ń ba lọ bẹ́ẹ̀, à ń pè ní regional government ní 1960. Olúkálukú ní maintenance region ẹ̀. Ìyẹn ni bàbá Awólọ́wọ̀ fi ń ṣe tọ̀dọ̀ tiwọn lọ, olúkálukú ń ṣe tiẹ̀ lọ kó tó di pé wọ́n da gbogbo ẹ̀rú léni nísìn láti 1960. Ìwọ náà bí rẹ pé ǹjẹ́ ó tẹ̀ ti láǹfààní àti jáde kúrò nínú Nàìjíríà kó lè understand àwa ta ti kúrò nílé láti bí 24 years, ẹlòmíì ti kúrò nílé 40 years? Nítorí pé tí bá ń pariwo lójoojúmọ́ pé Nàìjíríà ò kì í ṣe ìlú, nítorí pé àwa náà ti ríta, a ti mọ̀ yàtọ̀ láàárín ibi tá à ń gbé nígbà tá a wà ní Nàìjíríà, torí pé èmi náà ṣe díẹ̀ ní Nàìjíríà kó tó di pé mo kúrò ní 1998. But ọ̀pọ̀lọpọ̀ yín nísìn ẹ̀ ń point finger. À ń béèrè fún ẹ̀tọ́ wa, à ń béèrè fún right wa. Kí ni right náà? Ẹ̀tọ́ ni pé ọmọ Yorùbá àti àwọn ilẹ̀ Ìgbò, àwọn ọmọ Ìgbò, Biafra, àwọn náà fẹ́ lọ, Middle Belt náà fẹ́ lọ, àmọ́ bí Arẹwà fẹ́ lọ, bí àwọ̀ lọ, àwọn lè keep Nàìjíríà. But ọ̀pọ̀lọpọ̀ yín ní ká lọ gba PVC, pé tá a bá ti gba PVC, òun la máa fi lé APC lọ, òun la máa fi gbé PDP wọlé, àbí òun la máa fi lé PDP lọ, la máa fi gbé Labour Party wọlé. Ìbéèrè kan tí mo wá ń bi yín ni pé láti 1999, one year tèmi kúrò nílé tí wọ́n ti ń ṣe election, kí ni àbọ̀ abá tó mú wá? Kí ni advantage tó mú wá? Kí ni disadvantage tó mú wá? Gbogbo àwọn tí a jọ wà lórí ọkọ̀ nísìn sórí gbogbo wọn, olúkálukú ló níbi tó ń lọ, tó ń travel káàkiri, nítorí pé wọ́n ní travelling experience kan ni. But ìwọ tó kúrò nínú ilé, tó jẹ́ pé ojú kan ló wà látijọ́ ẹ̀, tí mo dẹ̀ ń sọ fún ẹ pé Nàìjíríà ò kí ń ṣe ìlú, òun bá mi argue. Number one, kò sí security ní Nàìjíríà, kò sí iná láti 62 years. Ó wá ń sọ fún èmi tèmi ti kúrò nílé pé Nàìjíríà máa work. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Economy Nàìjíríà ó ti shrink. Gbèsè tó wà lórí Nàìjíríà nísìn is going to about almost ₦77 trillion. Ìjọ ò lè fi san tán? 40 years from now, a lè san gbèsè yẹn tán. Sórí nǹkan pè ní inflation ni pé ẹ export nǹkan kan, wọ́n kàn ń gbé nǹkan wọlé ni, àwọn ò send kankan lọ síta. Pencil tó kéré jù a produce. Oúnjẹ tá à ń jẹ, wọ́n ń gbé wá láti ta.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á demand fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ wa kọ́ ni pé kọ́mọ Yorùbá lọ di president, kò sí nǹkan kan tó lè ṣe. Ẹ̀tọ́ wa kọ́ ni pé kọ́mọ Ìgbò kó lọ di president. Ẹ̀tọ́ wa kọ́ ni pé kọ́mọ Haúsá kó lọ di president. Kólúkálukú padà sí region ẹ̀, kájọ máa lọ ṣe ìlú ara wa. Ìwọ máa wo Greece, gbogbo population wọn is 10 million. Máa wo Lithuania, gbogbo population wọn is less than 3 million. Gbogbo wọn ló ń jayé káàkiri. Tó wá rí gbogbo àwọn tí ò ń wò báyìí nísìn, olúkálukú tó ń wò, ó níbi tó olúkálukú ń lọ lágbàáyé. Olúkálukú ń travel káàkiri different places, ó ní nǹkan tó ń lọ ṣe. Ẹlòmíín báṣẹ́ lọ, ẹlòmíín lọ on business trip. But ìwọ nísìn, ariwo "Nàìjíríà go work" ló ń pa. Ariwo tí daddy ẹ̀ pa títí títí tó fi kú nìyẹn. Ariwo tí mummy ẹ̀ pa títí títí tó fi kú nìyẹn. Èmi wá ń sọ fún ẹ pé kò lè work, òun bá mi argue. Èmi ò ní blame ẹ̀ nígbà tó yẹ pé ojú kan ló wà láti ìgbà tí wọ́n ti bí ẹ. Kódà Nàìjíríà gan, ò lè lọ sí South Africa. Benin Republic gan sàn ju Nàìjíríà lọ. Àmọ́ mo rò pọ́ máa entertain wa. Mo á ń fàsìkò yìí, mo fi ń rọ̀ wá, mo fi ń bẹ̀ wá pé ẹ má jẹ́ kí àwọn tó jókòó sí abroad tó ń sọ fún yín pé Nàìjíríà máa da. Àwọn ní nǹkan tó fi ń travel káàkiri, wọ́n níbi tí wọ́n ń lọ tó ń bọ̀. Ìwọ ò ní mọ̀. Tó bá wá sílé, ìwọ ló máa di driver wọn. Tó bá wá sílé, ìwọ ló máa dáná fún wọn. Tí Nàìjíríà bá da ni, ìwọ ò ní máa ṣe gbogbo yẹn bọ̀. Nígbà tí Nàìjíríà ò da, olúkálukú wá bó ṣe máa jápa. Tó bá rí jápa, wàá dé Libya. Tó bá dé Libya, tọ́lọ́run bá bẹ́ẹ̀ ṣe, wàá cross, wàá dé Europe tó bá survive. But ìwọ tó bá wá rí visa gbà, wàá wọ Europe àbí kó lọ Asia, kó lọ Canada. Wo bó ṣe máa treat ọmọ Nàìjíríà ní Dubai. Ìyẹn la ṣe ń pariwo lójoojúmọ́ pé the unity of Nigeria is no longer working. Ẹ jẹ́ ká fi Nàìjíríà sílẹ̀. Ẹ jẹ́ kólúkálukú wà ní orí ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ kólúkálukú máa ṣèjọba rẹ̀. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media, bringing the world closer to your doorstep.